Tá a bá ti accept pé kí Nàìjíríà kò pín ẹ, every ọmọ Yorùbá tó ń bẹ nínú Nàìjíríà ẹ ní ní as much of a better future, because deliberately ni wọ́n mọ̀ọ́mọ̀ create Nàìjíríà tí kò ní future. Sórí future táwọn ní, olúkálukú ní system tó ń ṣiṣẹ́ tó olúkálukú ń bá tiẹ̀ lọ. Sórí alájá nìyẹn tó ń tọ́jú ajá ẹ̀. Sórí ẹ nísìn, àwọn wá create system kan tí ọlọ́pàá ò ní respect faraàlú. Sórí police station òun ló wò lọ́nkàn yẹn, Kilburn police station. Bí ṣe sọ lẹ́ẹ̀kan nígbà tá à ń pariwo pé a fẹ́ dá dúró, gbogbo ohun tí olóyè Ìgbòho àti Professor Banji Akíntóyè tán rí lélẹ́yìí tó fi sọ pé ẹ jẹ́ kólúkálukú máa bá tiẹ̀ lọ. Èyí tá a ṣe pẹ̀lú Nàìjíríà kò ṣiṣẹ́ mọ́, but ẹ sọ pé ẹ̀fẹ́ yẹn, ẹ fẹ́ kẹ́ wà níbi táwọn politicians tó máa máa intimidate àbọ̀rọ̀ ọmọ yẹn nísìn, tó intimidate everybody. Koiki Media,